أيها الغادي إلى يثرب مهلا لتحمل شوقا ما أتيك له حملا. تحمل رعاك الله مني تحية وبلغ سلامي روح من طيبة حلا. وكيف عند ذاك القبر في روضة التي تكون يمينا للمصلي إذا صلى. وقم خاطئا في محبة واي خاشئا وخافد هناك الصدر واسمع لما يتلى. وناديه سلام الله يا قبر أحمدي على جسدي لم يبل قبل ولا يبلى. سلامي على من قال يا ربي أمتي أجره من النيران قال نعم نعم.
ألا يا رسول الله يا خير مرسلين، عليك صلاة الله لا تتناهى. فيا فوز من صلى عليك من الورى، صلاة يا أم الكون منك سناها.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على روح سيدنا محمد في الأرواح
صلى الله عليه وسلم.
وصل وسلم على جسده في الأجساد
صلى الله عليه وسلم.
اللهم صل وسلم وبارك على قبره في القبور
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد تحية والسلامة صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين.
الله عليه وسلم آمين.
قدم
قدم لنفسك خيرا وأنت مالك مالك.
A kí Ọlọ́run.
الله.
Ọba tí ò sí ẹni tí ó jàre láàrin wa. Ẹnu ẹnìkan ò gbà á. Pọ́lọ́hún ò ṣoore fún bí ò bá ní nítẹ́lọ́rùn lókù. Torí oore Ọlọ́run pọ̀ n tó fún wa ní òpapọ̀ kò sí ẹni tọ́lọ́run ò kẹ́ níbí.
قدم لنفسك خيرا.
Ọba tí oore ẹ̀ kárí wa.
الله.
Gbogbo ẹni tí bá ń wo oore olóore tí ń jẹsẹ̀ mọ́lẹ̀ ayé ń wò mí lára tiẹ̀ náà tí ó mọ̀.
الله. قدم لنفسك خيرا.
Àwa yin Ànábì wa Muhammad.
وأنت مالك مالك.
Ànábì tó jẹ́ yí a pé ayé ìtàn ni. Ìtàn ni. Gbogbo ohun tá a bá ṣe ń bẹ̀ ara yóò padà kàtàn wa.
من قبل أن تصبح فردا.
Bàbá wa Ọ̀ràngún Òkèlá Ẹ̀wùlẹ̀.
ولون حالك حالك.
A kí Ànábì Muhammad náà.
صلى الله عليه وسلم. إما لجنة عدن
Bẹ́ẹ̀ni.
أفي المهالك هالك. إما لجنة عدن أفي المهالك هالك.
Mo kí bàbá wa Tìmì. Kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
Kábíyèsí o.
Alayka bi ta'ati sultan.
عليك بطاعة السلطان سرا.
Lára àwọn kíkà bẹ́ẹ̀ lọ́nkàn máa fẹ́ràn wa lọ́ba àlúwà.
عليك بطاعة السلطان سرا.
Tí ìròyìn kódà bọ́ba àlúwò bá gba tiẹ̀, ìwọ gba tiẹ̀.
وجهرا ما بقيت مدى الزمان.
Fìrìhónà ọba ni àmúbayé jẹ́. Àmọ́jọ́ tọ́lọ́run rán Musa sí àti Haruna, ó ní kúlá làwù káwọlẹ̀ yìí náà. Bí bá ń sin tí ò da èmi ní ń sẹ̀, ọ̀rọ̀ tútù ni ẹ sọ fún ẹ má rí fi o, yóò hàn ilé mọ̀ ń sì kún lọ́wọ́.
عليك بطاعة السلطان سرا.
Bàbá ọ̀rọ̀ gun òkè ńlá mo kì í.
وجهرا ما بقيت مدى الزمان.
Aṣíwájú Mùsùlùmí, aṣíwájú ẹ̀sìn ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo kì í bò lọ wí.
فطاعة من له أمر ونهي.
Ọjọ́ lọ, ìjókòó yìí sì lásìkò.
أمان في أمان في أمان.
Bàbá Imam. Bàbá yìí mọ̀ wọ́n ní kakọ́ kí àwọn tí wọ́n lè da ayé rú mọ́ yẹn lọ́wọ́. Àwọn kan bẹ bọ́lọ̀ ti dá wọn, wọ́n lè da ayé rú mọ́ yẹn lọ́wọ́ tó o bá jòkó jẹ́. Bọ́lọ̀ ò bá sì mú wọn, ó dàlí kìyàmọ̀. Akrim ahla sharaf. Wọ́n ní bọ́ọ̀ ṣe lè wò ó kéwú tó máa pọ́n àwọn tọ́lọ́run bá kó ayé lé lọ́wọ́, máa pọ́n wọn lé. Ìmọ̀lọ́lọ́run fún wọ, agbára ló fún àwọn kan. O lè pàtẹ́wọ́ àti kí wọ́n pọ̀ ọlọ́pàá, wọ́n kẹ́sìn tí ò da dénú ìlú mi ò fẹ́ gbọ́n pa, wọ́n sì tún yín ká lójú ẹsẹ̀ náà ni. Méjèèjì lọ́lọ́run fọwọ́ sí. Bàbá ṣe ń pọ́n àwọn onímọ̀ lé, wọ́n ní ká máa bọ̀ wọ́n tọ́lọ́run tó kó ayé lé lọ́wọ́.
فطاعة من له أمر ونهي.
Òkè aṣíwájú. Bí ìbá ṣe bẹ́ẹ̀ ń jọ́ tí ẹ fẹ́ hàn níbi lè mọ̀ ní Mọ́kà, Ọlọ́run ní máa sá lọ ni. Ọlọ́run ò ní ó dúró. Ó ní máa sá lọ tó náà tó fẹ́ kojú ìwọ̀n ba nǹkan rẹ̀ jẹ́ kí lè tó sú.
أمان في أمان في أمان.
Mo kí bàbá yìí mọ̀ tọ́lọ̀ ń kó jánu ètò ilé lọ́wọ́. Bàbá wa mufti, mo kí bàbá wa akéwú akéwú ṣe kísà, mo gbó kan ńlá kan lónìí. Bàbá wo ní kò kí o, mo kí ọjọ́ lọ. Bàbá jánásì, gbogbo tí ń jẹ́ ọ̀rọ̀ mùsùlùmí tí a máa wà nílẹ̀ dẹ̀, mo kí yín. Ẹ jọ̀ọ́, mo kẹ́yìn tọ́lọ́ ń pè dá sọ́rọ̀ o. Mo ti sọ̀rọ̀ yín kó tó kàn mí mọ́, mo sì wá kí mi, mo kí ọ náà.
قدم لنفسك خيرا.
Mo kẹ́yìn fámílì Adélékè, gbogbo yẹn wò mí lẹ́ẹ̀kan náà. Ẹ kú ibi tọ́lọ̀ ní kí wọ́n ti bí, ẹ kú oríire.
الله.
Ìran mi ń bẹ nínú ìlú, àrọ́mọdọ́mọ wọn ṣe àgbákò. Ọmọ tí wọn ò tójú rẹ̀ dáràn yóò san gbèsè tó bá dáyé.
الله. قدم لنفسك خيرا.
Mo kí yín.
وأنت مالك مالك.
Sẹ́nitọ̀ wa. Alhaji wa Nurudeen, Sẹ́nitọ́ Nurudeen Adémọ́lá Adébísí Adélékè, mo kí yín.
من قبل أن تصيبها فردا.
Chairman Dr. Deji, Dr. Deji Ọmọlábí, Ọmọlábí, ẹni tí ò rí bó ṣe tó tó ṣe pé bẹ́ẹ̀ yẹn ó ṣe dèèyàn ló bá lẹ́jọ́.
الله أكبر.
Gbogbo olówó kí ó ṣoríire ń là débẹ̀ lónìí.
ولون حالك حالك.
Kápẹ́ ní owó ni oríire ni, owó ni kárúnà ní tó fi sórí ibú.
الله أكبر.
Owó kọ́ lóríire, bá a bá ṣe lò lóríire.
إما لجنة عدن.
Mo kí ìyá gbogbo, ìyá gbogbogbò. Wọ́n fẹ́ lò já bó lọ wí.
أفي المهالك هالك إما لجنة عدن.
Sani.
أفي المهالك هالك.
Ìyá dúpẹ́, ẹ̀dọ́kọ̀ ẹ pé níyà kò pọ́nú ẹni tí máa dá fáwọn ọmọ ìyá rẹ tí ò ní gbìyànjú ṣubú.
الله أكبر.
Ẹ ṣeun bí ṣe máa kí ẹ lójoojúmọ́ nù. Ẹlòmíì níjà ọmọ ìyá rẹ wọnú ìlú mọ́, wọ́n sì ń pa ìwé yín ju o, ẹ mẹ́ wàá mọ́, wọn ò sì ní wá ló sọ tòrọ́ lọ́n ti fàṣẹ sí lẹ́nu.
إما لجنة عدن.
Mo kí bàbá sẹ́ni.
أفي المهالك هالك.
Oyoyoya.
إما لجنة عدن. أفي المهالك هالك.
Captain Kúnlé Adélékè, mo kí yín, mo kí ìran yín, mo kí ẹ̀ bàbá yín àti ìyá yín lọ́nà ọ̀run. Mo wá kẹ́yìn ọmọ tẹ́ ẹ̀ sórí ibú láyé.
Allahu akbar.
Torí méjì ni o, èyàn lè ya wèrè kó bí ọmọ tó dáa, èyàn sì wá lè wúlò kó bí ọmọ tí ò wúlò. Méjèèjì gbéra wọn, àwọn tó bí wúlò, ẹ̀yin náà wúlò.
قدم لنفسك خيرا.
Ọ̀rọ̀ ọ̀rọ̀. Bàbá yìí mọ̀, mọ́ṣáláṣí la wá sí.
إن شاء الله.
Mọ́ṣáláṣí la wá àti àkànṣe àdúrà àtọ́jọ́ bí late àtúnṣọjọ́ bí bò lọ wí.
قدم لنفسك خيرا.
Bàbá síwájú, wọ́n bí pé kí ni wá sí.
نعم.
Mo kí ìyàwó late Senator Ishaq Adeleke, bò lọ wí.
وأنت مالك مالك.
Ẹ ṣeun. Wọ́n bí pé kí ni ìmáàmù sọ, èmi ló mú Adeleke lọ, Senator Adeleke, èmi ló mú lọ tí nǹkan rẹ̀ ò wá dojúrú.
من قبل أن تصيبها فردا. ولون هالك هالك.
Ẹ jọ.
إما لجنة عدن.
Ẹ̀yin ọmọ mi, ẹ wí.
أفي المهالك هالك.
Bàbá ìmáàmù. Àwọn tá a ṣẹ́kù ń bí lónìí, kò tí ì léètì fẹ́yìn tẹ́ ẹ ní láárí, kò tí ì jù láti tẹ̀lé tí mo fẹ́ sọ yìí.
قدم لنفسك خيرا.
Ẹ dákun, chairman, ẹnìkan ní ń béèrè pé tó ń bá lọ tán òun fẹ́ ṣẹ́kù.
نعم.
Adéèrè dí àjẹdé mo kí aná mi nù bó lọ rí.
قدم لنفسك خيرا.
Ọmọ ìjà tó ní ẹ fẹ́.
وأنت مالك مالك.
Nílùú Ọ̀fà.
من قبل أن تصبح فردا.
Kábíyèsí, wọn béèrè aṣíwájú, gbogbo àtàwọn ń bí lónìí, kí ló lè jẹ́ àṣẹ́kù? Torí Senator lè Senator Adeleke, òkú ni tó ju àlàyé mi lọ. Òkú òkú lọ́nà ọ̀run báyìí nísìn, wọ́n ń kan sára sí lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ kú láyé ẹ̀ tí ìkú tá àti rántí yín mọ̀. Ah, ẹ̀hín.
قدم لنفسك خيرا. وأنت مالك مالك.
Bàbá wa tìmì, gbogbo olówó tó wà níbi, ẹ má bínú tí mo fẹ́ sọ yìí, n sì fẹ́ kẹ́ fi mi yá ń pa àtọ́rọ́rọ̀ lọ́nìí. Tẹ́ bá fẹ́ dán bẹ́ẹ̀ ṣe wúlò tó, tẹ́ bá fẹ́ dán wò, ẹ lọ ọ̀nà tó wọ̀lú yín, ẹ ṣe bí ẹni pọ́kọ̀ yín bàjẹ́, bí ẹni tútáyà díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ bá ti rí tálíkà kan dúró pé èésì aláàjì ọmọ náà ni.
الله. قدم لنفسك خيرا.
Chairman, torí bẹ́ẹ̀ yẹn bá wúlò nígboro, tó bá ní nǹkan tó ṣe nínú ìgbẹ́, tálíkà ó fẹ̀mí rẹ̀ ra tiẹ̀ ni. Ẹ gbàgbé tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ gidi mo sọ fún yín. Ẹnìkan bẹ lọ́dọ̀ wa tó ní láárí bí ìran yìí, ló bá lọ sí Amẹ́ríkà tó ní iná bá sẹ́ńlé rẹ̀, ọkọ̀ tó kó ságbà lálẹ́ ní 20, ó ti géètì pa àrọ́kọ̀, wọn ò rí géètì wọn. Àwọn tálíkà wa wọlé, àwọn na mọ́tò síta. Tálíkà wa kò sí mọ́tò tó jóná. Bẹ́ẹ̀ ni ó ti rà á kó tó lọ sẹ́yìn rírà.
قدم.
Àtúwọ́n sọjọ́ bí ẹni ó kú níbi tẹ́lómi ò ti rántí ijọ́ tí ẹ bí. Kábíyèsí, wọn ní nǹkan mẹ́ta la ṣe. Aṣíwájú, nǹkan mẹ́ta péré la ṣe, mẹ́tẹ̀ẹ̀ta lọ̀rọ̀. Wọ́n ní kí la ṣe tá a fi ṣẹ́kù? Wọ́n ní àkọ́kọ́ ń bẹ̀, takarab minal àmà. Ìwọ tó o bá dé èèyàn tán, mufti, wọ́n ní wọ́n á súnmọ́ gbogbo àmà minal àmà, súnmọ́ gbogbogbò, jẹ́kéde bọ́ọ̀lì ó lè bọ́ ọ sọ̀rọ̀, jẹ́kéde dùdú ó lè bọ́ ọ sọ̀rọ̀, jẹ́ké pure water ó lè bọ́ ọ sọ̀rọ̀, jẹ́kéde kánwó ó lè bọ́ ọ sọ̀rọ̀, lè ba ọlọ́kadà lọ́wọ́. Èyí tádélékè ṣe nu tó ló sí pọ̀ jù lówó lọ ní òjì ó parẹ́. Wọ́n sọ̀kalẹ̀ sára àwọn tí wọ́n lè kẹ́dùn wọn.
Mélòó lówó ni ó kẹ́dùn olówó ń tẹ́ kó sọ́pọ̀lọpọ̀ sọ́ọ̀rì ẹ̀kan ti tó tálíkà ní janra mọ́lẹ̀ bólówó bá kù torí Ọlọ́run rẹ tí fún lóúnjẹ ló kù.
قدم لنفسك خيرا.
Àkọ́kọ́ nu ẹ̀dẹ́kun, ẹ jẹ́ lè sọ̀kalẹ̀ sára àwọn tí ò tó a kọ́ lè máa lọ kọ́ lè dọ́ dúró. Ẹ dákun, omi ló bàjẹ́, èló ni ẹ fi ṣe? 100,000, owó tí ò gba abẹ́rẹ́ àkàndùn. Àsọyẹ ká sọ̀kalẹ̀, àṣìràn yín sọ̀kalẹ̀, àṣìràn yín sọ̀kalẹ̀. Bí ní bá bí tálíkà, wọn máa kó oúnjẹ tí olówó lọ́rùn. Ọ̀rá fìlà fún yọ̀ ń sakọ ìwọ lọ fún lórí tí yóò dé sí ni ṣèbórí ju fìlà lọ, fìlà lè sọnù, orí ni ò gbọdọ̀ kú òrọ̀rùn wa.
قدم لنفسك خيرا.
Ẹ̀yin tẹ́ wàá bí tẹ́ ń lopò lọ́wọ́, àtẹ̀yin tẹ́ ẹ ti lò tán, ẹ̀yin tẹ́ ẹ ti lò tán, ẹ ti kọ́gbọ́n ní ìsìn, ẹ ti mọ báyé ṣe rí. Njọ́ tí ẹ pé òsì irú yín, ẹ̀yin lẹ́ lọ tẹ́ rẹ ni kí yín mọ́ ẹ̀ déédéé ẹ̀ tẹ́ ẹ̀ ṣe fún ni ò kí yín.
الله.
Ẹ jọ ṣe mo lè máa sọ̀rọ̀ lọ o.
قدم لنفسك خيرا.
Captain. Ìyá gbogbogbò, bó o lọ wí.
وأنت مالك مالك.
Ṣé mo lè ṣe lẹ́ẹ̀kejì?
حياكم الله.
Torí ọ̀kan iná ilẹ̀ wa ń rọ bí ẹ̀ tí ìgbọ́ méjì yòókù. Ah.
من قبل أن تصبح فردا.
Ẹ̀yin tẹ́ fẹ́ spread Islam, ó yẹ ká lo ẹ̀kọ́ ànábì olúwọmọ Adéjàre, bó o lọ wí.
وأنت مالك مالك.
Akínadé Akínbádé. Akínadé Akínbádé, bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ sí èrè ipò ayé ni kó máa fi sakọ níwọ̀n tó ní tí ikú ọ̀tọ̀ tó ibi tó padà sí. Ẹ ti ní fọ́tò ẹ̀ tí ẹ kó jọ ní píṣọ̀ wọn ibi tí tó kù wọ́n fi wọn náà síbẹ̀, ààyè rẹ náà ti fi síbẹ̀, àmì ẹ̀ náà ti fi gbálẹ̀ lọ́fíìsì tí wọ́n ti fi hàn kólẹ̀ dànù.
من قبل أن تصبح فردا.
Baba. Ẹnìkan wá wà nábì wá.
صلى الله عليه وسلم.
Ẹ yòǹbó rẹ ìjáde, àṣé mo ti sẹ̀ wọn ò mọ yòǹbó ànábì mọ́. Lọ́ba wà nábì wá, chairman ní bá ń ṣe bí àwọn sàábẹ́, wọ́n bá ń ṣe bí ẹlẹ́gùn sàpàná, wọn ní kò ní rí ànábì. Ànábì ní ẹ jẹ́ orí mi kí wọ́n lè rí mi lọ́lọ́run fi dá mi. Kí ló dé tẹ̀ fẹ́ kí tálíkà orí yín? Èmi ló ń wọ́n jẹnu owó rẹ tí rẹ̀ wọ́n. Tí ẹ bá mú 10 million lọ́wọ́ ní ìsètò bá ra àbí kan ìsẹ̀mó, gbogbo tálíkà wọn ó jẹun mọ̀ yàgbẹ́ sílẹ̀ rẹ ni. Pé ẹ gbà 10 million lọ rà àbí kan ìsẹ̀mó, ẹ máa pín ẹ mà bí kan ìsẹ̀mó ni èyí tẹ máa fa akọ́rùn bí ọmọ ẹran o. Olúkálùkù ó kàn gbé tiẹ̀ lọ́kọ̀ọ̀kan ní bùkátà wọn ti bí yá, àwọn náà ò retí káwọn ó kọ́lé mọ́, wọn ti yín pín.
قدم لنفسك خيرا.
10 million tí ò tó ṣe àyẹ̀wò àárẹ̀ téèyàn ó lọ lú èǹbó sí tó bá lówó lọ, òun ni tálíkà fi ń kọ́be, yóò máa fi roko lọ ni kò kú mọ̀ kó rẹ̀ wọ́n ló sì fi hàn bó ni ó ti yẹ̀ wò tí èkú kò ní mọ̀ ohun tí yóò mọ nọ́ọ̀sì nù.
من قبل أن تصبح فردا.
Ọlọ́run ló mẹ́rú ẹ̀ ń kọ́ ẹ̀yẹ kìtìkànkò.
ولون حالك حالك.
Èèyàn ṣe é jòkó lórí àga kó má sáàyè mọ́.
من قبل أن تصبح فردا.
Ẹ wọ́n rí.
ولون حالك حالك.
Ẹ sì yòǹgbà nẹ́bì mọ́. Ìran Adélékè kò síran tí ò fẹ́ jọ̀ràn yín torá yìí sẹ́ni èpè. Mo tún tún sọ, Ọlọ́run ló mọ iye ìran tá a fẹ́ jọ, Ọlọ́run mọ̀jà jọ̀ràn wèrè. Ẹni ó kú la sọ tá à ń pa ẹ̀wò, ẹ̀yin tí ẹ kú náà tún wá tóbi, bàbá yín tóbi, ẹ̀yin náà tóbi.
قدم لنفسك
Ó tó ànábì náà ẹjọ́ rí mi.
قبل موتك صالحا.
Ó wá déwájú ànábì.
الله عليه وسلم.
Ìtẹ́ tá ànábì fi jòkó, ìtẹ́ àlùbáríkà, ó wá dìde lórí ẹ̀.
الله أكبر.
Ó ní jòkó. Àwọn sàábẹ́ ní kí ló dé? Ó lẹ́yìn lẹ́ ń wo ní tálíkà, èèyàn yìí ni ẹ jẹ́ ó lò nínú yìí mi.
الله أكبر.
Ọkùnrin bá jòkó, ó ní ashhadu an la ilaha Bó ṣe gbà sílámù nù.
إلا الله. الله أكبر.
Ẹ̀yin olówó fẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ yín gbòòrò, ẹ sọ̀kalẹ̀ sípò tálíkà kí wọ́n rí i súnmọ́. Kálukú ọmọ tútáyọ̀ kan wọ́n máa tayò lọ ni ọba ọ̀rọ̀ kọ̀tẹ́nìkan ògùn rú ẹ rí. Ẹlẹ́ẹ̀kejì o, téèyàn fi kú tí ó ṣẹ́kù, ó ní wàsáàbìlì àhàyàrọ̀.
حياكم الله.
Ẹ̀yin tẹ́ ẹ bá tóbi tẹ́ wà ń bí ẹmọ yẹn yẹn àmọ́ yín, àwọn ẹni ẹ̀sà ni ẹ mú lọ́rẹ̀ẹ́.
Ẹ má mọ̀ ẹ́ tó máa discourage yín lọ́rẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ fẹ́ ṣe dáadáa, ẹ fọ̀rọ̀ lọ lórí ibú ni.
Allahu akbar.
Sẹ́rẹ́ yín olówó tẹ̀ wá ń bí ń tẹ̀mí yín bá ti ní ẹsẹ̀ tẹ́fì gbà yìí, ẹ má sọ fún yẹn. Adviser wèrè ń bẹ́, òun ti sọrí ibú tiẹ̀, kò ní fẹ́ ká ní merit, yóò lẹ́ ń ba tálíkà jẹ́, ẹ ti ń bà wọ́n jẹ́ jù, ẹ fún wọn lápò ráìsì kọ̀ọ̀kan tí ẹ tẹ́ ẹ bùn tó gbé fún yẹn. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ délẹ̀? Mo tẹ́mi yín bá ti rò kó dáa, ẹ máa ṣe rí ìfọ̀rọ̀lọ̀, ẹ fọ̀rọ̀ lẹ́lòmíì tí ò ní fẹ́ kẹ́ ní merit, kò ní fẹ́ kẹ́ gba tó dáa nínú ìlú, yóò máa discourage yín. Wọ́n lẹ́nu rẹ̀ rọ, ẹ̀ ń pín ẹ̀rọ mélòó lẹ̀rọ nù tí lówó ní lọ, mélòó ni deep freezer nù tó lówó ní tẹ́ gbàgbé sàgbàlá tó ju ó bàtì ẹ̀ jẹ́. Àwọn ẹni ẹ̀sà ni ẹ máa bá rìn. Àwọn táwọn náà ti ló kọ tí wọ́n fẹ́ sórí ibú ni ẹ fọ̀rọ̀ lọ. Ẹ má fọ̀rọ̀ lọ ẹni tí ẹ yín mú sí nílùú, yóò forí ibú tiẹ̀ kó báyìí, òun ti ń rùn bí ìgbẹ́, ẹ má dì mà. Kò di méjì.
Ọdún méjì.
Ẹlẹ́ẹ̀kẹta.
قدم لنفسك قبل موتك صالحا.
Kí n ráàyè jòkó, torí pé ẹni tó kú, a tún celebrate, à ń celebrate ẹni tó kú. Ẹ tẹ̀lé mi, ẹni tí ò sí láyé mọ́, àwọn celebrate ẹ̀ pé ó tún kárì. Sẹ́ni pójú ti ẹni tó ga tó wà láyé tí ò rẹ́ni kíkú sẹ́.
Allah.
Ojúmọ̀ tì ọ́ tó máa ń bẹ láàrin yìí, tó wúkọ́ ní yàrá tí ilé yín ò dàrú, àsọ̀wọ̀ náà. Àwọn kan bẹ tí a bá ń sáré, ẹnu géètì ó sì máa ṣọ̀fọ̀. Ẹ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ wọ́n ní ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, nǹkan ń ṣẹlẹ̀, àló rẹ chief kò tí ì kú o, wọ́n sì máa ṣọ̀fọ̀. Ẹ̀yin kan wá ń bẹ, wá ń ṣe láàlẹ́ àti Yorùbá anábì òsín bí jèrè.
قدم لنفسك قبل موتك صالحا وأمل فليس إلى الخلود سبيل.
Bàbá imam, torí àsìkò, ṣé mo lè wí kẹta o? Ẹ mọ̀ dá mi lóhùn. Ẹlẹ́ẹ̀kẹta, wàlá tahqiranna ahadan.
Ayakumullah.
Níbi tí ń jòkó nù. Ó ní ẹ má fojú di ẹnìkankan o, kò sẹ́ni tí ò lè wúlò.
Allah. قدم لنفسك قبل موتك صالحا.
Sẹ́nitọ̀ tó wà lórí síìtì báyìí, mo lọ wí.
وأمل فليس
Adeleke, ẹ kú oríire.
إلى الخلود سبيل.
Kábíyèsí tìmí ní ẹ lè fàṣẹ sí tí mo fẹ́ ṣe. Èmi ló bí ká má fojú díyàn. Ó ní tẹ̀ kékeré kan nínú. Ọmọ wọn náà nù. Àbí ọmọ bàbá olówó nù.
قدم لنفسك قبل موتك صالحا.
Ẹ wo níjọ́ tó kọrin èmi lọ́mọ bàbá olówó. Àkàn wá ní wáyé tó pèrè ọmọ bàbá olówó. Mo ní èmi náà ṣe ń pèrè àmì lọ́mọ àfa.
Àbí?
Bọ́dọ̀ bá gùn mọ́ ní èmi ọmọ ìmáàmù, èmi ọmọ àfa. Òun náà júwèé ibi tí ẹ ti bí ni Ọlọ́run ní sọ ọlọ́mọ olòṣì.
قدم لنفسك قبل موتك صالحا.
Ọmọ bàbá olówó, ẹ̀hẹ́. Ó kàn fáwọn tó bí ni òun gan olówó.
وأمل فليس إلى الخلود سبيل.
Ẹ̀rí tí gbogbo yẹn ń dì mọ́ ni, ta ni ó dì mọ́ lòsì?
وأمل فليس إلى الخلود سبيل.
Kọ́ dì mọ́ kí yéèrè pé ó ràn mọ́ ọ la. Mo fẹ́ fi lára balẹ̀ torí àrídùnnú ọmọ lọ́wọ́ tó fẹ́ mọ sàárì ọmọ sí amínà.
آمين.
Ọlọ́run mọ̀ọ́sẹ̀ lọ́fọ̀ tí ó sì má bọ̀ jèrè jìbọn lọ́wọ́ bó o lọ wí jèrè.
قدم لنفسك قبل موتك صالحا.
Kábíyèsí ó lòun lọ bàbá olówó, bàbá aṣíwájú, àwọn à ń pa ewo rẹ. Mo ní èmi náà ṣe pé mi lọ́mọ àfa.
Àbí?
Èmi náà ṣe pé mi lọ́mọ lèmọ́mù. Kálukú ni ó júwe ẹni ó bí wù, ẹlòmínà sì júwe ẹni ó bí. Àní ẹja máa sunlé ara wa, ìran ọmọ olòṣì nu tí bàbá rẹ gùn nù. Ẹ̀hẹ́.
وأمل فليس إلى الخلود سبيل.
Àbí dàbí tó kọ́ ni. Chairman, ẹ jẹ́ mú hikima wá kí n jòkó.
Ayakumullah.
Níjọ́ kan lè bí ń pa kìnìún. Bàbá ìmọ̀ Ta mo lébi ń pa?
Kìnìún.
Ẹ̀yin afáàní, ẹ̀dá mi lò. Kìnìún wá kégbẹ́, kòró ń jẹ tí ó jẹ ọ̀fun ló wá rí eku, ó wá mú un lọ́ba pé ìwọ eku yìí, ọ yó mi, èmi tí mo ń jẹ̀dájì màálù tìfún tìfún bó ní í sí ọ, eku ní má jẹ mí, tó o bá dá mi sí mo lè wúlò fún ọkọ tó kú.
Allah.
Àbí ìlú Ẹdẹ kí mo wà ní ẹ sì pọ́ lọ́n tóbi. Inú wa bí kìnìún pé ebi ń pa èmi ọbẹ̀ ẹranko, ìwọ mú ìwọ fún lọ́wọ́ ní ọ wúlò fún mi, ó kàn bínú sọnù ni.
Allah.
Ó ní kò lè wúlò. Lẹ́yìn oṣù 6, kábíyèsí ní ẹ bá de òbìrìkí ló bá mú kìnìún, kìnìún bí ṣe ń jà sí lókun fún sí. Ẹ máa kọjú síbí, ẹ máa ní tálíkà wúlò. Tọkọ rẹ bá bọ́ kòtò, olówó kí o bá gbé yóò kàn léegun ẹ̀yìn o. Tálíkà nínú ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, wọ́n sì yọ nísìn. Àti yóò bá ànábì wá o.
Sallallahu alayhi wa sallam.
Ní eku chairman eku ọ̀fọ́n, ó wá gbọ́ tí kìnìún tún ń sunkún. Ó lọ́rọ̀ ẹ̀mí jóni ní tó ń ké, kò bẹ̀rù rẹ̀ mọ́ngbà náà, toró ti gbá mú rí, ó ti mọ bó ṣe rí. Ló bá débẹ̀, ló bá nínú àwọn. Ó ní bàbá ọbẹ̀ ẹranko, ṣé kí n yọ yín? Inú wa bí kìnìún, ó lọ́ọ̀ sí kìnìún, ọ̀ yọ bí mo ṣe tó yìí, ó lọ́ọ̀ tó láti yọ mí. Ó lọ́ọ́ jẹ́ ń dúró tì kó rùn jọ mọ́ pa wá, torí ẹ ti wúlò ẹ̀ pa mí níjó ni. Ó bá jókòó tì. Nígbà tó dé aago 6 rọ̀lẹ́ sí aago 6 àbọ̀, ebi ti pa kìnìún jù. Ó ní sẹ́ ń yọ yín? Ó ní yọ mí tó ọba lè yọ mí.
Allah.
Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé. Tálíkà mi tẹ́ ń wò, tálíkà mi tẹ́ yín ń wò, àárẹ̀ mi tẹ́ ń gbé lọ sí Amẹ́ríkà, wàláì ó ní tẹ́ lè fi rájò sì kú lára yín. Owó lọ́lọ́run fún, Ọlọ́run fún láṣìírí ayé. Ọmọ mi tẹ́ rí ti ń jalè, tálíkà mi ní tó lè fún yín pé ọ̀gá ẹ̀kẹ́ fira lórí kò ní jalè mọ́, toró owó lọ́lọ́run fẹ́ yín, ó fẹ́ lómi náà ní nǹkan mi tẹ́ mọ̀. Jàmá, ó ní sẹ́ ń yọ, ó ní yọ mí bàbá, yọ mí, wàhálà rẹ pọ̀. Sọ pé eyín kìnìún tóbi ni kò lè fi gé okùn. Ọlọ́run sì dá ọ̀fun láti wá bayé jẹ́ ni bàṣẹ jẹ́, ló bá mú okùn ní bá rẹ̀, ní bá rẹ̀ pẹ̀lú eyín rẹ̀ wẹ́wẹ́wẹ́ o, ló bá rẹ̀ bí ọ̀nà 21, ó ní ẹ̀ máa lọlé. Kìnìún kan nà ló bá bóde. Ó ní bí mo ṣe kéré ńjọ́ tẹ́ fẹ́ jẹ́ mi lẹ́ rí, bọ́lọ̀ ṣe ní tó lónìí lẹ́ rí.
La tahtakir man dunaka.
Ó ní tẹ́ bá ti jẹ mí ńjọ́ náà, inú okùn tẹ́yìn náà kù sílẹ̀ dé.
Falikuli shay'in maziyya.
Mo sọ yìí fún yín, àwọn tó wà lábẹ́ yín ò mọ̀ sẹ́yìn, ẹ má tẹ̀ wọ́n pa, ẹ má tẹ̀ wọ́n pa, àwọn náà ní òwúlò ńjọ́ tí ṣòro bá dé. Mo fẹ́ ká rántí ẹ̀yin olóṣèlú o, tọmọ tálíkà ṣẹ̀tẹ̀lẹ̀ fẹ́ nà pa, ọmọ olówó kí o lẹ pósítà o, bàbá tiẹ̀ náà rí jẹ o. Wọn ò gbọ́n tí mo wí. Ẹ sì kàmpé àwọn tó sì kọ́ kú òní bóde o, àṣà náà ti ń hó àwọn tó fẹ́ gba kú yín kú nù. Bára wọn bá sẹ̀yìn, ẹ máa soft ẹ̀ díẹ̀ díẹ̀, àwọn lẹ̀ ẹ́ lò ńjọ́ tí nǹkan bá le.
Ayakumullah.
Ńjọ́ tó ọmọ tálíkà bá gbọ́ pé a fẹ́ kú mọ́, ọmọ olówó níbi tí ń lọ mọ́ o. Pósítà ní ẹlọ́mọ ilẹ̀ ọ̀gá. Afẹ́ kàǹpé ẹkún ọmọ yín lẹ́yìn. Ta ló fẹ́ kọ́ ọmọ òun ó kú? Ẹ jẹ́ á máa wò pé bí ẹ ṣe le tóun ní alárùbáríkà láàtó, bí tálíkà ṣe láṣejù tóun náà ní ẹ wúlò níjọ́ tí ṣòro bá dé. Ibi tẹ́mi ó jókòó nì.
Ayakumullah.
Ẹ̀yin olówó àtẹ̀yìn tẹ́ ẹ ní lárí ń bí, kẹ́ máa fún yẹn ní 1 1 million kò ní ẹ́ dolòsì kápẹ́ ní àkọọ́lẹ̀ yẹn owó lẹ́mú wáyé pẹ̀lú ìdí. Njọ́ tí Musa níwọ̀ Ọlọ́run sọ ti ń já àlùbáríkà fún mi. Ọlọ́run ní àá àlùbáríkà nítòsí níbí, lọ́tàn náà fìtílà síwájú ta rẹ̀. Chairman ó wá tán pakupaku fìtílà, ẹ̀yin náà mọ̀ ẹ ti lówó tipẹ́ ni ẹni mọ̀ rí mọ́. Sẹ́ẹ̀ mọ́ tí ń sọ fìtílà tí máa ń jò báyìí o, Ẹ ti mọ̀.
Alama.
Ẹ ti wọn alámọ̀ tó ti jìnnà jù. Alẹ́ yìí ọlọ́run gbọ́ọ̀rọ̀ tí ẹ fẹnupa fẹnupa, ẹ ti mọ fẹnupa tí a ma fagolo ṣe tí ma ṣe gbọ́ọ̀rọ̀ báyìí o. Ẹ wọ́n lẹ lọ ní 7 day báyìí. Kábíyèsí, mo fẹ́ kẹ́yìn ọ̀rẹ́ ní dáadáa náà ni toró ní àfẹ́kẹ́ni tó wà lọ́rùn sunkún.
Allahu akbar.
Afẹ́kínú rẹ̀ ó máa dùn ni.
Àmín.
Ọlọ́run wá ní kò tán, ó wá tán síwájú ìta. Ọlọ́run ní pèpè. Nígbà tí ó pèpè, èèyàn 70,000 ló dá lóhùn. Kálukú wa ń tan náà tiẹ̀. Ẹ tẹ̀lé mi.
Naam.
Wọ́n mú un lọ́ọ́lé, wọ́n ń tan náà tiẹ̀, wọ́n mú un lọ́ọ́lé, gbogbo wọn wá tan náà di àárọ̀. Ọlọ́run wa Musa, ǹjẹ́ náà tiẹ̀ kú? Ó ní kò kú. Èèyàn mélòó ló ti tàn bẹ́ẹ̀? Ó ní 70,000. Ó ní túmọ̀ rẹ̀ nù tọ́wọ́ fún yẹn 70,000 ló ń jẹ, kò ní kọ́ dolo sí.
Allah.
Ń gbọ́ ṣe pé pìlẹ̀ tiẹ̀ owó ni. Ẹ̀yìn eléyìí ń wá tán náà ni bí wọn ò rí ọ, wọn ò jẹ́. Ìwọ gangan ló lówó. Ẹgbọ́n tí ń wí o, tádìkà kọ́ fún kò ní ó dolówó torí pé àkọọ́lẹ̀ rẹ̀ ni pé yóò máa tọrọ jẹ.
Allah.
Àṣekẹ́yìn olówó lè ronú bẹ́ẹ̀ bá ṣoore fún ìlú yípo, kò ní ẹ́ dolo sí. Bàbá sì lọ́ọ̀ ṣoore bá a dé omi mọ́ kànga, tó bá dásìkò ẹ̀rùn yóò gbẹ. Bá ọ̀pin owó rẹ̀, tó bá dásìkò tí ẹ̀rọ ṣàn bá dé yóò gbọ́n lọ. Ọ̀ nílé sọ ohun tó jówó rẹ̀ ó lọ ni. Ká ná fún yẹn pé ìlú mi mo ná fún, ó yájú kọ́ dé mọ́lẹ́ kó rí ibú gbà lọ́wọ́ rẹ̀ lọ.
Allahu akbar.
Ọ̀rọ̀ mọ́ṣáláṣí, man bana lillahi masjida, gbogbo ẹ̀dá tó bá kọ́ ilé Ọlọ́run àbí tí a kọ́lé Ọlọ́run ló kọ́ rẹ̀, bana ńlá wùlàwù bẹ́ẹ̀ ta fil janna, níjà kìámà Ọlọ́run ó dalẹ̀ kọ́ fún lálẹ́ janna ni.
Innal masajida.
Ọ̀rọ̀ mọ́ṣáláṣí náà.
Baytullahi khalisatan.
Njọ́ tí mọ́lù kọ̀mọ́ dínárì sunkún ọ̀rọ̀ mọ́ṣáláṣí, kò wá rẹ́ni fún lówó. Mọ̀júsí kan ti ń bọ iná ẹ̀ríkọ́dù àárín torí wọ́n máa ní ẹ má gbowó lọ Christian. Àwọn aláàfáà kan bẹ nísìn, wàhálà wọn wàhálà ti mú wọn. Ee, mùsùlùmí ni kò fún wa lówó. Mo ní bẹ́ẹ̀ ni àwọn aṣúra Christian nígbà kan níbi ò tó gbà. Ẹ gbọ́, ẹ̀dá Ọlọ́run, ẹ̀dá Ọlọ́run ló lówó. Mọ́lùkọ́ mọ́dínárì kò ní mọ́ṣáláṣí kọ́. Màjúsí ló wá fẹ́ fún lówó tí ì kọ́ mọ́ṣáláṣí, kò wá fẹ́ gbà á. Bẹ́ẹ̀ ni ewé kan jábọ́ láti sámà tí a kọrin sí.
Mukafatu samahati daru khulidin.
Wọ́n ní gbogbo ẹ̀dá tó bá ti já náà bí owó tó ṣàánú àwọn èèyàn, àlìjẹ́nà gbére làáfùn.
Wa amunu min Yawmi busi.
Ẹ̀yin tẹ́ kọ́ mọ́sálásí. Wọ́n ní ní ọjọ́ téèyàn máa dààmú, ẹni tó kọ́ mọ́ṣáláṣí ayọ̀ fìtínà kúrò lọ́rọ̀ rẹ̀.
Wala naru bimuhriqatin jawada.
Iná Ọlọ́run, wọ́n ní kò ní ju ẹni tí bá ń tọrẹ.
Walau kana al-jawadu min al-majusi.
Adeleke. Adeleke Wọ́n ní iná Ọlọ́run ò ní ju ẹni tí bá ń tọrẹ. Ẹ má rìlẹ́ǹtì o, ẹ má bá a lọ tọrẹtọrẹ kù lẹni tí ó wọ̀ náà. Kí sì ló ga bí kéèyàn wọ paradise, kó wọ paradise, kó wà lè jẹ́ náà bí? Ẹ má bá ti ń lọ. Wọ́n yìn ín o, wọn ò yìn, àkọọ́lẹ̀ ti yìn. Wọ́n gbà, wọn ò gbà, àkọọ́lẹ̀ ti gbà fún yín. Wọ́n tó ga jù ní kí àkọọ́lẹ̀ ó gbà fún yàn. Wọ́n tó ga jù ní kí àkọọ́lẹ̀ ó gbé yàn. Ara yóò bá gbé ọ bí kádàrá bá ta kù ọ, kò síbi ọ lọ.
Allah.
Iná Ọlọ́run kì í jó tọrẹtọrẹ. Fún late Alhaj Senator Ishaq Adeleke, a ṣe Suratul Ikhlas mẹ́ta mẹ́ta. Lónìí gbogbo wa dájọ́ fún wọn. Àbẹ̀ ọ́ àyè tí wọn bẹ́ẹ̀ má jẹ́ ògbóná mọ́ wọn.
Àmín.
Ẹ̀ ṣe àmì tó.
Àmín.
Ọlọ́run má jẹ́ ògbóná mọ́ wọn.
Àmín.
Má jẹ́ òkànṣòro rẹ̀.
Àmín.
Gbogbo tó dáa tí wọ́n ṣe láyé, Ọlọ́run bá tẹ́wọ́ gbà.
Àmín.
Èèyàn ní ga kó mọ́ kù díẹ̀ káàtó, Ọlọ́run bá mójú kó mbẹ́.
Àmín.
Kúlú wà láà mẹ́ta mẹ́ta.
Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahadun. Allahu samadu. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahadun. Allahu samadu. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahadun.
Allahu samadu lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Gbogbo tí wọ́n fi lé ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Lọ́tọ̀ bàbá tìmí, àwọn mọ̀lẹ́bí gbogbo ọ̀ràn wọn, Ọlọ́run bá mójútó wọn.
Àmín.
Lè ilà fi.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.